Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
No PVC, no service. No PVC, no service. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí all over the world, ẹ̀yin tí ẹ jẹ́ gbogbo àti ajẹ́ ọmọ Yorùbá, àwa ọmọ Nàìjíríà lápapọ̀, mo ń kí yín lásìkò tí a wà ń bẹ̀ yìí ìpè àkó àsìkò yìí. Ó kíní ayọ̀ bá mi Àdìsá olóhùn iyọ̀, simply Eyu Washington, the one and only Bọba Gbádùn káfàtà Jagunlabi àti ìdìbòbìnrin jà, òun náà ló ń kí yín pé ẹ kú àsìkò yìí. No PVC, no service. Tí gbogbo àná la máa ti máa rí àwọn fọ́nrán yẹn lórí àwọn social media, níbi tí a ti rí pápá ní àwọn ẹ̀yà Ìgbò tí ó jẹ́ ṣe pé àwọn churches yẹn, wọ́n sọ pé tó bá ti sí ẹni tó bá ti ní PVC, kò ní wá ṣe ìsìn. Eléyìí ò bó jẹ́ kọ́kọ́ mo, in fact, mo kọ́ gbóríyìn, mo tẹ̀ wá òkè, yes, àwọn ẹ̀yà Ìgbò right now, wọ́n ti ń yield sí politics more than ever. Kọ́ sí a bá ń wo dáadáa, pàápàá wa tá lórí social media, àwọn ẹ̀yà Ìgbò, àwọn Ìgbò, àwọn náà bò bá di gbogbo social media, jẹ́ pé wọ́n máa máa attack àwọn èèyàn torí pé wọ́n fi pé àwọn jẹ́ minority. They are not really minority, but by the virtue of election, àwọn Ìgbò wọn kì í dìbò, wọn ò ń fi bẹ́ẹ̀ dìbò lọ títí. They usually face their businesses. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa. And again, tá a bá wò lẹ́kọ̀ọ́ yìí náà, nínú ọ̀sẹ̀ tó kọjá, àwọn ẹ̀yà Ìgbò wọ́n lọ aago káàkiri nínú ọjà ìpè sẹ́ tó bá di ọjọ́ Thursday ní Alaba Market in particular, sọ pé everybody kó lọ ṣe PVC wọn láti bí ọmọ ọdún 18.
Na Thursday nwanne echi na a ga-enwe total lockdown n'ebe niile ndị Igbo na-azụ ahịa and na Alaba International, nke onye ọbụla nwee ike ga-agbata PVC ya. Ọ bụrụ na ị nwere nwa boy na shop rugole 17 years and above, like nke a gafere n'ụwa ọkụkọ Igbo, ọ na inwego secretary nọ na shop gị karịgole 17 years, ha ncha ga-enwe PVC. Na starting from Monday next week, a ga-ebido ngagharị nke a na-akpọ Operation Show Your PVC. Ọnwụ na-abịa shop gị igosi ya PVC gị, ma a na-ịdala iwu ndị union.
So eléyìí ó jẹ́ ọ̀rọ̀ kan. Ẹ máa rí fọ́nrán yẹn, a máa fi máa hàn yín bá ṣe ní discussion yìí. Ẹ rí àwọn ìṣesí yẹn bí àwọn alàgbà yẹn, pàápàá ní church yẹn, tí máa yẹn sọ pé sẹ́ ẹ ní wọlé o, àfi tẹ́ bá ní PVC yín.
To us, the community belongs to us, and the government also belongs to us.
Here is my parish in my village, and right now, you can't have access to the church without your PVC.
I am the priest of the Catholic Church.
That's my assistant parish priest, and he means business this morning.
So if you don't have your PVC today, you will not attend.
We mean business this morning.
Communion,
Mass was supposed to be by 6 o'clock, and this is 6:15, and we are still out. Nobody is allowed access to the church. We must come with us. You must show your PVC or evidence of registering for your PVC to access the church. This is St. Matthew Catholic Church, Utugwa, and this is live and direct. Without your PVC, you are not going in. Without your PVC, you can't enter the church. Without your PVC, you can't enter the church.
PVC that brought them in.
This is live and direct.
Bring you into. It will bring our children also. It will bring others into office and better this country and the church. You have to show me your PVC. Without your PVC, you will not enter the church. God bless all of you with your PVC. Those of you
Ordinarily, as ọmọ Nàìjíríà, ó yẹ ká mọ̀ wípé it is our right to have our PVC, pé ká lè fi dìbò fún ẹni tó bá wù wá lọ́kàn láti dìbò fún. Ó jẹ́ ojúṣe wa, constitutional right wa ni. Kì í ṣe pé ó yẹ kán ṣẹ̀ máa làágùn kán máa sọ fún wa. Ṣùgbọ́n ìdí tó.
Tó jẹ́ ṣe pé púpọ̀ nínú wa, a kàn wá hands down, a fẹ́ dìbò mọ́, a tiẹ̀ fẹ́ partake inú anything, because a ti believe pé ẹni tó bá fẹ́ ló máa ń fi sípò yẹn. Ipò yẹn dẹ̀ rèé, kì í ṣe ipò ẹnìkan, but kò sí anybody tó máa débẹ̀ yẹn. Ìtìsẹ́dà wọ́n rig election yẹn fún ni o, wọ́n ṣáà máa conduct election ṣáà ni. So àwọn ìṣesí yìí, mo fẹ́ kí àwa tí a jẹ́ Yorùbá, pápá àwa tí à ń pariwo Yorùbá nation, Yorùbá nation wa, òun náà ni PVC wa. In other hand, agitating fún Yorùbá nation, Yorùbá whatever táwọn agitate fún, òun náà ó ní títí ẹ̀ ní one side, but nínú Nàìjíríà as a whole, ó yẹ kí a lọ jí gìrì. Àwa ọmọ tá a jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa náà ká jí lódodo. À ń gbìyànjú, àwa tá a jẹ́ ẹ̀yà Yorùbá, ẹ̀yà Yorùbá pọ́nbélé, à ń gbìyànjú, but àwọn tí a sọ pé wọn ò gbọ́n, àwọn Fúlàní, àwọn tí mú kinní níṣẹ́ kó tó di pé ojú oníkálukú fẹ́ẹ́ là, àbí ká sọ pé ẹ̀yà yòókù fẹ́ẹ́ là. Kódà wọ́n ń ṣe fọ́mọ 14 years lọ́dọ̀ títí wọn, àtàrúgbó àti èkúté ilé àti gbogbo ẹ̀ ló máa ń ṣe. Ó jẹ́ kó wà má sí ẹ you know ó jẹ́ pé ó pọ̀ lọ́dọ̀ títí wọn. Ṣé get nǹkan tí mo sọ? So àwa náà right now, a ní láti dìde kí àwa ọmọ Yorùbá ká máa sọ fúnra wa níbikíbi tí a bá wà wípé ẹ lọ gba PVC yín. Tó bá di on the 30th of this June, ó máa parí. Ẹ jẹ́ ká dèdè, ká tètè ká gbéra wa lárugẹ, kí a lọ máa mú ẹ ká lọ máa lọ, ká lọ máa gba PVC wa. Àwa tó bá ti sọnù, ká lọ retrieve ẹ̀. N ta lè fi ṣe election yìí nìyẹn. Ìyẹn ló lè jẹ́ ká dìbò fún ẹni tá a bá fẹ́. Nǹkan tó máa ń sábà fa crisis lórílẹ̀‐èdè yìí, ká máa sọ pé àwọn èèyàn kan pé wọ́n ń cheat wa. Tẹ́ bá rí àwọn core politician tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn dividend, nǹkan tó yẹ kó lọ sí region kọ̀ọ̀kan, wọ́n máa máa sọ̀rọ̀ nípa iye election tí wọ́n rí, àwọn votes èyí tí wọ́n rí láti àwọn region yẹn, òun ni result wọn. And if you take a look at it, politics is all about, I may tell you, it's all about business. This time around, they usually use this code. Wọ́n ti máa ń lo àwọn term kan bẹ́ẹ̀ yìí pé work and shop. Bí ẹ bá ṣe dìbò sí lọ́dọ̀ yín, òun náà lè ṣe máa rí dividend ìjọba yẹn tó bá wà ń bẹ̀, tí ò bá jẹ́ pé ìjọba alákọ̀rí o. Bí wọ́n ṣe ń ṣe láti ilẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká dìbò, ká fìbò gbé ẹni tó bá ń wá, ká fi gbé wọlé. A ti rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. PDP, wọ́n ti ní aspirant ti tiwọn, presidential aspirant ti wọn. APC, wọ́n ti ní àwọn kan náà tún pé àwọn Labour Party náà and some others. Nítorí àwọn nǹkan yìí, mo tiẹ̀ fẹ́ sọ pápá àwọn ata jẹ́ youth right now, mo kàn fẹ́ ṣe sample kan fún wa tó bá pẹ́ a fẹ́ mọ̀ yìí pé ìbò election wa àbí àwọn vote wa, ó máa ń count, ó máa ń count. Tó bá tiẹ̀ máa rig ẹ̀ níbì kan, wọ́n máa lo opportunity stand wọn ní some other places láti fi rig election ni. Kì í ṣe pé gbogbo ti state náà lè kọ. Wọ́n lè lo state kan, wọ́n lè lo local government kan. Definitely, ibi tó ti ní grant, tó ti pé kò sẹ́ni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. But I want to tell you, your vote, ó máa ń count in anywhere. Bí nígbà kan, àwa ta jẹ́ ọ̀dọ́, ta lẹ́nìkan níbí báyìí pé ókè o, alẹ́nìkan náà ọmọ Yorùbá ń gbà yẹn tó jáde, tí gbogbo àwọn pariwo pé òun ló lè ṣe, òun ló lè ṣe. Gbadẹ ti rí pé àwọn kan wà, wọ́n ti di ògbóǹtarìgì nínú òṣèlú, tó ti jingiri, tó ti wà nínú òṣèlú tipẹ́tipẹ́, tó yẹ pé a kàn lè rọ́ wọn sẹ́yìn. Àwọn náà ní àwọn ọ̀dọ́ tí wọ́n ń jẹ lára wọn. Àwọn náà láwọn èèyàn tó ń fún níṣẹ́. Ó láwọn èèyàn náà tó jẹ́ pé wọ́n ṣe bàbá sà fún wọn. Ó dẹ̀ láwọn èèyàn tó ń fẹ́ tiwọn. Ṣùgbọ́n àwọn tá a ṣẹ̀ṣẹ̀ dé, tá a dẹ̀ ní idea tó dáa gẹ́gẹ́ bí ọmọ country yìí, a pe àwọn èèyàn, a finance yìí pé kí àwọn èèyàn kí wọ́n lọ get PVC wọn. Right now, mo ti rí àwọn Catholic Church tó ti news yẹn ti dé, mo ti rí dáadáa, tó sọ pé àwọn á tún sanwó fún INEC láti lè jẹ́ pé kí wọ́n ṣe more registration, wọ́n lè ní káwọn èèyàn lè ní PVC tó máa fi dìbò. It's a new development tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí a bá jí lọ́kàn wa, tí a mọ̀ wípé ojúṣe wa ni ká dìbò, tó dẹ̀ jẹ́ pé ojúṣe wa ni láti dìbò fún ẹni tó ń wá, a rí wípé àwọn èèyàn tí wọ́n máa ń ṣe agbára lò, tí wọ́n bá ń rí, kódà tí wọ́n bá tiẹ̀ win one way or the other, wọ́n máa mọye scores, wọ́n máa mọye efforts tó yẹ pé àwọn rig out. Wọ́n máa mọ̀ pé àwọn èèyàn, àwọn masses right now ńkọ́, wọ́n ti gbọ́n, wọ́n ti wise. So ìdí nìyẹn Ta gbọ́dọ̀ fi pera wa láti lọ ṣe kíni, láti lọ register, ká ní PVC wa láti lè fi dìbò fún ẹni tí a fẹ́ come 2023. Torí mo ṣe logistic kan nínú pé ká tẹ̀ wò pé àwa tá jẹ́ ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí, tá wà ní school, pápá àwọn tó wà universities, tí wọ́n bá lè secure PVC wọn tán get ẹ̀, ẹ wòye campuses tó wà ní Nàìjíríà yìí, ẹ wòye students tó wà ní Nàìjíríà yìí, tí gbogbo wọn bá kọbi ara, tí wọ́n bá dìbò síbì kan náà, tó bá yẹ pé lóòótọ́ àwọn tí wọ́n jẹ́ olórí wa yìí, àwọn ni bad leaders, tá a mọ̀ pé okay, àwọn people yìí bad leaders ni wọ́n, ṣáwa náà gbúdọ̀ jẹ́ bad youths? We have to do something. Àwa náà gbúdọ̀ ṣe constitutional right wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ láti jẹ́ ṣe wípé káwa náà gba voters card wa. Àwa náà máa láwọn tá a máa influence, láwọn àbúrò wa lọ́rẹ̀ẹ́ ni, àwọn mọ́mì wa ni, àwọn ìdí pàtàkì tá a máa ní àsọ wípé ẹni báyìí ló yẹ ká dìbò fún. Ó máa jẹ́ ojúṣe fún èmi àti ẹ̀yin láti jẹ́ kó orílẹ̀-èdè kó tẹ̀síwájú. It is not until when we get to the filler la lè ṣe nǹkan sí orílẹ̀-èdè yìí. So right wa ni láti dìbò, right wa ni láti ní PVC wa. Ẹ jẹ́ kó wà paramount lọ́kàn wa nínú àwọn objectives tó yẹ pé ó yẹ kó jẹ́ ojúṣe títí wa gangan gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà lélẹ́yìí. So ẹ jẹ́ káwa náà, mò ń fi àsìkò yìí sọ fún gbogbo wa, àwa tí a jẹ́ ọmọ Yorùbá, mò ń rọ̀ yín, mò ń bẹ̀ yín, ẹ jẹ́ káwa náà lọ gba PVC wa. Àwọn Fúlàní ti gba wájú, wọ́n ti gba wájú níbi àwọn ìṣesí yìí. Ibi tó dẹ̀ ti mú wa mọ́lẹ̀ nìyẹn. Tẹ́nìkan bá ń sọ àwọn census tó ti ṣe ní 19 fòbì kanlẹ̀, tó bá yìí ń gbé figure yẹn jáde, àwa náà ń develop lérí ọ̀dọ̀ títí wá ń bí. Àwọn nǹkan míì wá ọkùn wá bí scam ni. There are a lot of things tó wà behind àwọn numbers, figures tó ń pè pé àwọn ní kinní kan is a forecast. Wọ́n kàn kíní ẹ̀mí kan rí bí brainwashing tí àwa gangan bá àwa fúnra wa, àwa ẹ̀yà Yorùbá, àwa ẹ̀yà Ìgbò, táwa náà bá lọ get àwọn PVC wa, tá a dágunlá sí pé iṣẹ́ mi ni president mi, iṣẹ́ mi lọ́kọ mi, kò sí nǹkan náà. I must to tell you this, ní Nàìjíríà yìí tíjọba tó lágbára lé lórí, èmi àtẹ̀yin lájọ wà yìí. Tá a bá fẹ́ lọ school, àwọn ọmọ if àwọn bàbá wa gan láwọn ọ́fíìsì wọn, wọ́n máa béèrè, ok, birth certificate yín, ló gọọmẹ̀ntì lè máa ti gbà á. Tíjọba àbá tí sọ pé ọjọ́ báyìí náà bí yín, kò sẹ́ni tó lè gbà á yín officially pé ọjọ́ báyìí náà bí yín. It has to be in your document. Gbogbo àwọn prices, àwọn nǹkan tá à ń rà, ìjọba ló ń ṣètò, àwọn náà ń ṣe economy, àwọn náà wà ń bẹ̀. Tí dọ́là bá ti rise, gbogbo nǹkan tá à ń rà, àwa tá à ń rẹ̀pà gan tá a fi mu gàrí, àwa tá à ń ra kerosene, olóye tán ta gáàsì ńsìn, free air gas là ń gbọ́ tẹ́lẹ̀. So gbogbo kíní yìí ni ìjọba máa ní effect lórí ẹ̀. Àwa yìí dẹ̀ ní ìjọba, bí àwọn bàbá yẹn ṣe ń sọ fún wa, bàbá Awólọ́wọ̀ ń sọ fún wa, àwa ní ìjọba. Yín tí a bá fọwọ́ ara wa yàn gẹ́gẹ́ bí ẹni tá a fẹ́ kó ṣe olórí wa náà níjọba wa. So I so much like this system tí àwọn CAN àbí àwọn Christian leaders wa tó ń lò right now. Àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ pé wọ́n jí gìrì sí nǹkan yìí, ó dẹ̀ jẹ́ nǹkan tó dùn mọ́ mi. Eléyìí dáa púpọ̀. So àwa Yorùbá náà, individual, àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ káwa náà, bóyá lásàlátù wa ni, káwa náà ṣe bẹ́ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe ẹ̀ ní bóyá nílé tẹ́tí ṣe àbọ̀rúbọyè ẹ jẹ́ káwa náà ṣe bẹ́ẹ̀, kíkiní yìí kó kárí. Ìgbà yẹn gangan la máa mọ̀ wípé gbogbo nọ́mbà táwọn Haúsá fi ń gbà, báwọn Fúlàní fi ń gbà wá, irọ́ irọ́ pọ́nbélé ni. Kò ń ṣe good numbers náà ń lò fún wa. Wọ́n kàn ń fún wa ní, wọ́n ń fi kájọ yẹn mú wa ní, torí pé àwọn ready fún election. Ẹ wo àwọn primaries wọn tó ń ṣe, èmi ìta rí bí wọ́n ṣe ń kúrò wájú tó ń kà wọ́n báyìí, wọ́n tún ti lọ sẹ́yìn, wọ́n tún ti lọ tò, wọ́n tún ti ń kà wọ́n. Tó bá ti kàdé 24, ó tún di 124, 124. Ìjọ ọ̀la fẹ́ ṣe léyìí gbà. Àwa là ń scam ara wa. Let us wake up this time around, please. I'm urging you people, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ gba PVC wa, ká lè dìbò fún ẹni tó ń wá. Pẹ̀lú ògo Ọlọ́run, ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, ẹni ire, ẹni tó máa tukọ̀, tó máa mú wa kúrò nínú òṣì, tó máa mú orílẹ̀-èdè kúrò nínú òṣì, òun lọ́lọ́run máa bá wa gbé síbẹ̀ pẹ̀lú ìbò wa. Títí ìgbà míì, ọjọ́ re tí a tún máa láǹfààní àti pàdé, Òkènàyà Ayọ̀bámi Àdìsá Olóhùn Yọ̀, simply you Washington, the one and only Bọ́ba Gbádùn General, Jagunlabi àti ìdìbòbìnrin jà ni mo sọ pé ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.